Ẹ káàárọ̀, mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀, pàápàá jùlọ gbogbo àwọn tá a wà ní diaspora. Nípa ọ̀rọ̀ lèmọ́mú àgbà, awuyewuye lórí oyè lèmọ́mú àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní mo mú wá fún yín. Ìròyìn ayọ̀ ni o, ìròyìn ayọ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa dunnú. Ìròyìn ayọ̀ ni. Àwa tá a jẹ́ olólùfẹ́ òdodo, àwa tá a jẹ́ olólùfẹ́ òtítọ́, òtítọ́ àti òdodo, kò sí ọ̀nà tí irọ́ fẹ́ gbà, kò sí bí irọ́ ṣe lè rìn tó, bó ṣe lè sáré tó, kò sí bí irọ́ ṣe lè fò tó, kó máa fò bí aeroplane. Ìjọ kan ṣoṣo báyìí òní òtítọ́ máa mú. Ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa mú, ọ̀sọ́gbọ́n tó fẹ́ dá. Limam Yunus Taliat ó máa lọ. Ó lè yà yín lẹ́nu wa, kódà ó lè ṣe yín kàyéfì pé ha àló máa lọ by the grace of Almighty God, ní agbára títóbi tọlọ́run ọba. Lèmọ́mú àgbà Yunus Taliat á fi ipò yẹn sílẹ̀ wọ́rọ́wọ́, kò rógùn ẹ̀ ṣe, Ọlọ́run ọba ò lè gbà fún láéláéláé. Ṣé rí gbogbo ipòkípò tá a bá wà, ẹ rí i pé mo ti tẹnu mọ́ wá látẹ̀yìn gbogbo àwọn fídíò tí mò ń ṣe lórí ọ̀rọ̀ awuyewuye oyè lèmọ́mú àgbà Ògbómọ̀ṣọ́ Lèmọ́mù Yunus Taliat, tó fi tan mọ́ ilé Ayílára, tó fi tan mọ́ bàbá wa àpèrè Ṣọ̀ún, bàbá wa ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Kábíyèsí bàbá, ẹ dákun, ẹ má bínú sí mi bàbá, ẹ má bínú sí mi, mo sì ń bọ̀ wá lórí ọ̀rọ̀ yín bàbá, mo ń bọ̀ wá kí yín. Tó fi tan mọ́ everywhere, ẹ rí wípé Lèmọ́mù àgbà Yunus Taliat ó jẹ́ eléte, ó jẹ́ onímọ̀dàrú èèyàn, ọlọ́gbọ́n wàyó. Gbogbo bí everybody ṣe ń pariwo, tọba pàṣẹ fún wípé kó padà, kó tẹ̀lé àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ sílé láti lọ yanjú ọ̀rọ̀ ara rẹ̀ amicably, pẹ̀lú àlàáfíà, láìsí wàhálà, láìsí fìtínà, pẹ̀lú rọrùn wọ́rọ́wọ́. Tí wọ́n bá ti yanjú gbogbo tí wọ́n fẹ́ yanjú tán, tó ti hàn kedere, tí wọ́n ti ní ìfẹ́ síra wọn padà, tọ́rọ̀ ara wọn ti yéra wọn, tó ń gbogbo tó ṣókùnkùn, Ìmáàmù àgbà Yunus Taliat ó ti mú tọ́ọ̀ṣì, ó ti tàn mọ́lẹ̀ sí gbogbo ẹ̀ fún gbogbo àwọn tó pè lẹ́bí rẹ̀, mọ̀lẹ́bí Ayílára. Àwọn náà wá gbé yẹ̀wò, wọ́n yiri gbogbo ẹ̀ wò níwájú ọlọ́ọ̀bá àtẹnìyàn. Ká ní wípé, ẹ má ṣì mí gbọ́ o, ká sọ wípé, ẹ má ṣì mí gbọ́ o, ká ní wípé, ẹ farabalẹ̀ gbọ́n tí mò ń sọ yìí o, ẹ má change ọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ká ní wípé wọ́n wá gbé yẹ̀wò, wọ́n gbé yẹ̀wò lótìtọ́, wọ́n wá rí wípé ojúlówó ọmọ bíbí inú ilé Ayílára tàwọn náà ni, àwọn ready láti gbà padà. Wọ́n wàá mọ́wọ́ ẹ̀ dání báyìí, ìyẹn olórí ẹbí, wọ́n wàá mú un lọ sáàfin padà wípé ó ti tàn mọ́lẹ̀ tí gbogbo ẹ̀ fún wa bàbá, gbogbo ẹ̀ láti rí kedere, àsọmọ wa ni. Ìyẹn tó bá jẹ́ wípé ó bá wọn padà lọ sílé, tọ́tan tọ́ọ̀ṣì tọ́tàn mọ́lẹ̀ sí gbogbo ibi tọ́rọ̀ ti sókun, tí wọ́n á rí dájúdájú wípé ọmọ wọn náà ni, ìdùnnú àtayọ̀ ló bá dé. Àwọn dúró nídùú wípé àwọn ò bínú sí i, òun náà ń ṣe póyè tó jẹ yẹn ń làwọn ń bínú sí, ṣùgbọ́n bíbí rẹ̀ rújú, ó ṣókùn sáwọn, kó súnmọ́ àwọn, kó wọnú ilé, káwọn jọ jòkó lẹ̀ round table, kó wá tàn mọ́lẹ̀ síbi gbogbo tó ṣókùn táwọn bá ti ń bí, kó tàn mọ́lẹ̀ sí láì ní parọ́, láì ní fòlòlò fọ́hùn, láì ní fi kéèta wàyó sí i, mọ̀dàrú sí i, tó jẹ́ wípé ntẹ̀yàn nígbàgbọ́ nú àlùkùrán, tó gbá àlùkùrán dábàá pé òun nígbàgbọ́ nú rẹ̀, tó wá fi ṣèbúra wípé gbogbo tí ó jáde lẹ́nu òun, gbogbo tóun sọ yìí òtítọ́ àtòdodo ni, tí ọ̀dẹ̀ ní jẹ́ pé rọ́ ni lóòótọ́, kó wá dà bẹ́ẹ̀. Gbogbo tó bá wá sọ kalẹ̀ yìí, ká náà wá gbé yẹ̀wò, kan wá rí pápẹ̀rẹ̀ rẹ̀ wà nulẹ̀ Ayílára gangan yìí pé ojúlówó ni, wọ́ọ́rọ́wọ́ wọn mú lọ sọ́hùn. Táwọn ẹbí bá wá dúró ńdò páwọn ò lè mú un lọ, jẹ́ wípé nǹkan míì tó wà ń bẹ̀. Gbogbo àwa tá a dúró tòtítọ́ lábàtún yí bìrì ládojúkọlé Ayílára padà pé kí ló dé, kí ló dé? Ẹ̀ ń pé kó fi rẹ̀ hàn, kó fi rẹ̀, bó ti fi rẹ̀ hàn sí gbogbo ẹ̀ wá sì ti rí pé òtítọ́ àtòdodo ni, kí wá ló dé, kílẹ̀ tó ń fẹ́?
Kàkà kí Lèmọ́mù Àgbà Yunus Taliat tí ó fi ṣerú yẹn, ọgbọ́n àrékérekè mọ̀dàrú, gbogbo ọgbọ́n ló ń wá tí ò fẹ́ fi yọjú sẹ́bi mọ̀lẹ́bí ẹbí Ayílára. Gbogbo ọ̀nà ló ń rìn, gbogbo ọ̀nà ẹ̀bùrú ni wọ́n ń gbé gbà. Ṣùgbọ́n wá wò ó ń sin o, ẹ̀ wò ó ń sin o, n tí ń sá fún gangan, case ti bẹ̀rẹ̀, ẹjọ́ ti bẹ̀rẹ̀ báyìí ń court, ẹjọ́ ti bẹ̀rẹ̀. Kọ́dẹ̀ ẹ̀ má jẹ́ kí n tàn yín, lọ́ọ́ fira rẹ̀ hàn lé Ayílára, lọ́ọ́ fira rẹ̀ hàn lé Ayílára. Ó ti di túláàsì báyìí kóun pẹ̀lú ẹbí Ayílára kún ọ́fíìsì ara wọn nílé ẹjọ́. Ó ti di dandan. Wọ́n ní ẹjọ́ tí wọ́n ti ní kí ilé Ayílára ó darapọ̀ mẹ́jọ́, then ẹgbẹ́ àwọn àfáà náà kó darapọ̀ mọ́ ẹjọ́ yẹn. So tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí pàwọn èèyàn ń pariwo, ha, ilé Ayílára gọ̀ o, ó yẹ kí wọ́n pẹjọ́ o, ó yẹ kí wọ́n ṣe wá o, ó yẹ kí wọ́n sẹ́yìn. Ẹ wà rí pọ́lọ́run yìí sọba àkà, Ọlọ́run ọba tó dá gbogbo wa yìí kì í sọba alábòsí. Nígbà míì ń bẹ fún ìdí kan àbí kejì, èmi ò pé bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú ẹbí yẹn o, mi ì rí wọn rí rárá o, mi ì dẹ̀ mọ̀ wọ́n, inú ilé wọn gan mi ì dẹ̀ mọ̀, mi ì dẹ̀ ráṣìírí tí mo fẹ́ sọ yìí, but mo rò ó. Ìgbà míì máa ń bẹ tí oore ọ̀fẹ́ ọ̀bá wà fún yàn láti pẹjọ́, tàbí téèyàn ní onímọ̀ràn gidi, àwọn ọlọ́gbọ́n, àwọn ọ̀jọ̀gbọ́n gidi tí wọ́n advice yàn wípé kódà bẹ́ẹ̀ bá ní billions of naira, ẹ gbọ́dọ̀ pẹjọ́. Àyè owó ọ̀tọ̀, àyè làákàyè ọ̀tọ̀, àyè ọgbọ́n ọ̀tọ̀, wípé ẹ gbọ́dọ̀ pẹjọ́. Moment ẹ bá ti pe ẹjọ́ yẹn, ó máa turn against yín wípé ẹ̀yin lẹ pe ìlú lẹ́jọ́. Ẹ rí i pé orí oyè ìlú ni Lèmọ́mù Àgbà Yunus Taliat wà, so a máa turn wípé ẹbí Ayílára gangan ẹni ń bá ìlú Ògbómọ̀ṣọ́ jà lórí oyè Lèmọ́mù Àgbà. Ẹ jẹ́ ká farabalẹ̀ dáadáa o. Á túmọ̀ sí wípé gbogbo mọ̀lẹ́bí Ayílára pátápátá lápapọ̀, àwọn ni wọ́n dìde, ni wọ́n pe gbogbo ìlú lẹ́jọ́. Àwọn ìlú tí wọ́n pè lẹ́jọ́ yẹn ṣe é rí pé ó bẹ̀rẹ̀ látòrí àpèrè Ṣọ̀ún, Lèmọ́mù Àgbà, gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àtàgbègbè rẹ̀, àwọn ni wọ́n pè wọ́n lẹ́jọ́. Ní tí ó túmọ̀ sí nìyẹn. Ṣùgbọ́n fúdí kan àbí kejì ni mo fi sọ wípé tẹ́ ẹ bá rí ẹni tí bá ń chanu pápápápápá, tí ń tu tú ń tú bí ejò all the time, ẹ máa wo the end ẹ̀. Tẹ́ bá rí àwọn tọ́lọ́run bùn ní sùúrù, tọ́lọ́run bùn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ̀mí ìdákẹ́rọ́rọ́, ẹ̀mí kéèyàn lè gbọ́ ọ̀rọ̀ kó digest ẹ̀, ẹ̀mí kéèyàn lè gbọ́ ọ̀rọ̀ kó tún yiri ẹ̀ wò nú, kó yiri ẹ̀ wò, kó yiri ẹ̀ wò, kó yiri ẹ̀ wò dáadáa, kó rọ̀ tún, kó rò òsì, kó ro wájú, kó ro ẹ̀yìn, kó ro òkè, kó ro lẹ̀, kó ro yípo, kó ro dáàrin, yóò wá rí àlùdé àpàdé gbogbo tí ń rò yẹn. Ọlọ́run ọba ni wọ́n máa jẹ́ atọ́nà fún un. Ọlọ́run ọba ni wọ́n máa dàbò rẹ̀, ni wọ́n máa dàbò rẹ̀ ború ẹni bẹ́ẹ̀, torí wípé ẹni tó bá dákẹ́ tí ó sọ̀rọ̀ nílẹ̀ wa yìí, ọ̀pọ̀lọpọ̀ máa ń believe pógọ̀ ni wọ́n gọ́ ó. Ẹ rí i pé mo máa ẹni tí mo fi sọ pé ẹni tó bá wo fídíò mi tuntun tí ó bá lọ sẹ́yìn kọ́ lọ wọ àwọn tí mo ti ṣe sẹ́yìn, ọ̀rọ̀ tí mò ń bá ń sọ ò lè yé wọn dáadáa. Mo ti sọ sẹ́yìn wípé àgbò tó fẹ̀yìn rìn lọ, agbára ló lọ mú wá. Àgbò tó tàdí sẹ́yìn lọ, agbára ló lọ mú wá. Then gbogbo ẹnikẹ́ni téèyàn bá ń bá jà, gbogbo ẹnikẹ́ni táwọn kan ń bá jà ọ́, àwọn kan tí ń bá wọn kan jà, tẹ́nìkan ọ̀ táwọn kan tí wọ́n á dákẹ́ jẹ́, tí gòkèjì wá ń fọn, tí ń tu bí ejò, ẹni tó dákẹ́ jẹ́ yẹn, mọ́ rò pọ́gọ́ ẹ, mọ́ rò pẹ́rù jà ń bà á. Lábẹ́ ìdákẹ́jẹ́ rẹ̀ yẹn, tẹ́ bá ṣèwádìí dáadáa, ẹ rí i pé ìtọ́ wà lábẹ́ rẹ̀ pọ̀, ó pọ̀ gan o. Ọlọ́run lè fẹ́ lómi ńlá ká ìfúnra ẹ̀ wípé ah, tó eléyìí bá ń pariwo, tí ń tú àṣírí wo tí ò yẹ kó yẹ kó mọ́ sọ, tí ń sọ síta, tí ń fi rọ́kùn, tí ń fòótọ́ kún, tó náà bá ní kó máa pariwo pẹ̀lú rẹ̀, pẹ̀lú bẹ́nu eléyìí ṣe mú ìṣeéṣe kan máa gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Gbogbo ọ̀rọ̀ tó ti pàjọ yìí, ìṣeéṣe kọ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ kó tó máa jáde sí, torí pé ẹni tí ń parọ́ tọ́lọ́run ti fún ẹ, tọ́lọ́run fún un lẹ́mìí irọ́ tẹ́ pé nǹkan ń turọ́ yìí tàbí èlùbọ́ ni. Irọ́ tí ọmọ pa kalẹ̀, tí ọmọ pa kalẹ̀, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tẹ̀lé. But ẹni tó wá ká gbéra tí wàá ń wò, ẹ wàá padà rí i wípé àwọn èèyàn pọ̀pọ̀ máa sọ pé ẹni tó ká gbéra yẹn pọ́gọ̀ ni, kò lẹ́rìí ni, ẹ̀rù ń bà ni, kò lówó ni, kò léèyàn ni, kò dá lójú ni, oríṣiríṣi wọ́n mọ̀ sọ.
Ṣùgbọ́n tó wá dé àyè ká rí i pé gbogbo ẹni tí ń tu gbúrúgbúrú, tí ń sọ, tí ń tu bí ejò yẹn, nínú ọ̀rọ̀ rẹ̀ gangan, yóò máa fi ọ̀rọ̀ ara rẹ̀ di ara rẹ̀ lókùn, torí pé irọ́ ní ń pa. Ọ̀rọ̀ mi yóò ti sọ sẹ́yìn, ìgbésẹ̀ mi yóò ti ṣe sẹ́yìn, yóò ti gbàgbé. Ọ̀tọ̀ tó ni tó máa sọ ń pa ẹ̀, ọ̀tọ̀ tó ni tó máa gbé jáde ń pa ẹ̀. So àwọn tó bá follow ẹ̀ gidi, tí wọn ò miss fídíò rẹ̀ kankan, àwọn máa wò yí pé, ah, sórí ẹni yìí dẹ̀ pé ṣé bó ti sọ báyìí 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 sẹ́yìn, ní tó tó sọ ń sìn tí kò ti tako tó sọ sẹ́yìn ni, àjẹpẹ́ ọ̀bọ yìí ọ̀gbádùn o. Bọ́lọ́hún ti máa fi àṣírí kọ̀ọ̀kan tí wọ́n máa yọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yìn ẹ̀, bí ìgbà tí ọmọ ọwọ́ bá ń yọ nínú ìgbálẹ̀ tí wọ́n dì mọ́, tá ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan èjì, ẹyọ kọ̀ọ̀kan èjì, ẹyọ kọ̀ọ̀kan èjì. Ìgbà tí ó bá fi tójọ́ mélòó, ṣùṣù ọwọ́ ti fúyẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló máa rí fún Lèmọ́mù Àgbà Yunus Taliat. Pẹ̀lú ògo tọlọ́run, Lèmọ́mù Àgbà Yunus Taliat yóò kúrò lórí oyè yẹn, yóò kúrò. Kò rógun ẹ̀ ṣe, kò rógun ẹ̀ ṣe. Nísìnyí òun ló pẹjọ́, fine and good. Òun ló pẹjọ́, ó ní àpèrè Ṣọ̀ún kọ́ ló fi òun joyè. Bá a tó ṣe ń gbọ́, ó lọ́ba kọ́ ló ní mọ́ṣáláṣí. Màá wá fi fídíò kan hàn yín sìn, màá fi fídíò yẹn hàn yín. Fídíò yẹn, Lèmọ́mù Àgbà Yunus Taliat náà ni, òun náà ló máa fẹnu ara ẹ̀ sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ máa gbọ́n tó máa sọ. Ṣe rí gbogbo ẹ̀dá tó bá wà nípò àgbà, ẹ jẹ́ ká sọ tí ń jòjì tọrọ o. Kì í sọjọ́ orí ni nígbà míì o, ẹ má jẹ́ ká tara wa o, torí èmi ò sí ní àbòsí, mi ì dẹ̀ sí ń dirọ́. Ọlá tó wà lórí ipò ọ̀tọ̀, ọjọ́ orí tẹ́ni tí ó joyè yẹn tó bá gunbẹ̀ ọ̀tọ̀. Ṣe wá rí ipò àtọjọ́ orí tẹ́nìyẹn bá gunbẹ̀, wọ́n wà padà yọjọ́ orí ń kó mbẹ̀, àbí ká tó fọjọ́ orí rẹ̀ kún ipò yẹn gangan, kípò yẹn tó wá lágbára sí i. Wọ́n wá ní wo ọjọ́ orí ẹni yẹn mọ́. Orí àga tó wà yẹn, ipò ọlá tó wà lórí àga yẹn ni máa fojú ẹ̀ wò ó, ìrìn rẹ̀ wọ́n á dẹ̀ bá rìn. Bó ti rí nìyẹn o. Ìtumọ̀ ẹ̀ máa sọ fún wa nísìnyí. Ká fòye lèmọ́mù yẹn gangan, example, oyè lèmọ́mù àgbà. Ẹ rí wípé nípe orúkọ yẹn jáde, oyè lèmọ́mù àgbà, that is lèmọ́mù àgbà fún gbogbo lèmọ́mù pátápátá. Ẹ rí pé oyè ńlá ni, kì í sóye kékeré, kì í sóye kékeré o. Ṣùgbọ́n ẹ̀yin àfáà náà lè máa ń pariwo, ọ̀nà tí yẹn bá máa bá gun irú oyè yẹn, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀nà tó mọ́, ó gbọ́dọ̀ jẹ́ ọ̀nà tó kílíà, tí ò ní sírọ́, tí ò ní síwàyó, tí ò ní ṣèké, tí nǹkan kan ò ní rújú mẹ́ẹ̀, tí bíbí rẹ̀ ò ní rújú. Ṣe bẹ́yìn náà lẹ fi ṣe wáàsí? Ṣe bí inú àlùkùránì náà lẹ ti ń kà jáde? Ṣe bẹ́ẹ̀ nu yín náà ló ti ń jáde? Ṣe bá àfáà náà ní, ṣe bí lè mọ́mù níyín? Kí wá ló dé tó jẹ́ wípé tí òtítọ́ bá fojú hàn kedere, kí ló dé tá à ní lè sọ̀rọ̀ lórí òtítọ́ yẹn gangan? Kí ló ń bà wá lẹ́rù? Kí ló ń bà wá lẹ́rù tó yà ní lè sọ òtítọ́ ọ̀rọ̀ yẹn? Ẹ̀yin lẹ fi ń ṣe wáàsí, ẹ̀yin lẹ ń kà jáde pé ó ní àwọn nǹkan kan tó dìrọ̀ mọ́ gbogbo ẹ̀. Kódà irùngbọ̀n dídá sí báyìí, mo ti sọ bí fídíò mi tó méjì sí mẹ́ta, èèyàn kan lè ṣàdédé dárùngbọ̀n sí. Wọn ló ní òfin tó dìrọ̀ mọ́ kéèyàn dárùngbọ̀n sí nínú ẹ̀sìn Islam lèmi ń sọ o, mi ń sọ ẹ̀sìn míì. Nínú ẹ̀sìn Islam, ẹ̀yin náà lẹ sọ jáde wípé Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ìkẹ́ àtọ́là kó máa bá ẹni ńlá, kó máa bá ẹni yìí, kó máa bá ẹni àpọ́nlé. Ẹ̀yin àfáànà lẹ ti sọ jáde. Ẹni Anabi Muhammad sallallahu alayhi wa sallam pé ó ní pé ẹni tí ó bá dárùngbọ̀n sí, ó gbọ́dọ̀ jìnnà sáwọn nǹkan kan. Àkọ́kọ́, irọ́ pípa, olè jíjà, ṣìnà ṣíṣe. Ẹ̀ka ìrántí ẹ̀mọ́ mi ò kí ń ṣàfà, but mo rántí àwọn bíi mẹ́ta yẹn. Ẹ̀ka lọ gbà níwájú ọlọ́ọ̀bà àtẹnìyàn. Béèyàn bá dárùngbọ̀n sí gan, ṣé irọ́ pípa yẹ̀yàn? Só lè yẹ̀yàn? Sọ yọmọlúàbí? Ṣé ṣìnà yọmọlúàbí? Ṣé wà burúkú yọmọlúàbí? Kò yọmọlúàbí. So ẹni tó bá dárùngbọ̀n sí, táwọn èèyàn ń wò níwò wípé àáfàá ni, ọ̀pọ̀lọpọ̀ bí wọn bá ti mọ ojú àáfàá wọn mọ̀ pé kọ́ra àáfàá wọn mọ̀ pé kọ́ wá jẹ́ pé wà burúkú burúkú là ń bá lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀, tí kò ní máa bà wọn tó jẹ́ àáfàá gidi jẹ́, tó ń fi àáfàá ṣiṣẹ́. Ńlọ́fà tèmi fi takú sórí òtítọ́. Àwọn ìdí nìyẹn o. Ẹ̀dá tí bá dẹ̀ bí sínú òtítọ́, Láti kékeré rẹ̀ kò lè rí àkúrò lórí ẹ̀. Ẹni tó bá ń sòótọ́ kò lè parọ́, ẹni tí bá ń parọ́ ò lè sòótọ́, kò lè rọ̀ àwọn méjèèjì lọ́rùn láti change. Àfẹnitọ́lọ́run bá nílò nìkan ló kù. So ibi tọ́rọ̀ yìí dé dúró báyìí ń sìn yìí, padà sínú ilé ẹbí Ayílára kó lọ yanjú ara ẹ tó ń dodge, tó ń dodge. Kóòtù ti jọ ẹ̀wọ̀n papọ̀ báyìí, wọ́n máa fojú rinjú court. Then ẹni tó joyè lú, fíìmù méjì lè máa wo, but àwọn fíìmù yẹn ò gùn rárá. Short short video ni ẹ máa wò wọ́n, á dẹ̀ gbádùn, á kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Gbogbo tá à ń sọ jáde, yá à sọ jáde láti tàbùkù anybody. A ṣègbésẹ̀ yìí láti jẹ́ wípé à ń ṣàbùkù fẹ́ nìkan, à ń fẹ́ nìkan sẹ́yìn. No, ìtí ń jò tọ̀rọ̀ làwa ń sọ jáde. Ìtọ́ ń jẹ́ òtítọ́, tó ń jẹ́ òdodo, ìlà èlèmí ń sọ jáde so that àwọn tó ti jì sọ́fìn rẹ̀ kí wọ́n mọ̀nà àbáyọ, àwọn tí ó jì sọ́fìn kan mọ̀ pé lọ́ọ̀fìn nìyẹn. Kí gbogbo àwa tí ò wá ṣẹlẹ̀ sí ká máa wò, ká máa fi sàríkọ́gbọ́n. Bó ṣe rí nìyẹn o.
Lẹ́yìn ọ̀bá yìí tí ì dé ààyè kan ní tó bá wù yẹn lè máa fi lọ. Tọ́jẹ́ báyìí ní ìsìn, téèyàn bá ti jẹ́ ìmáàmù ìlú, kì í ṣèránṣẹ́ ẹnìkankan. Ordinarily tẹ́lẹ̀, ẹnìkan kan ò lè rán mọ́mù ń ṣẹ́. Ẹni bá sì ń wá ọmọ ránṣẹ́, yóò wà náà ni. Ẹni bá ń wá ẹni tí ọmọ ránṣẹ́, yóò wá ẹni tí ọmọ ránṣẹ́, torí pé ìmọ̀ ẹgbọ́ dáadáa, torí ẹ̀yin náà mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà mọ̀ tẹ́lẹ̀. Ẹlòmíì náà rò pé bóyá ọmọ ránṣẹ́ ni ìmáàmù. Ìmáàmù ìlú kì í ṣe ìránṣẹ́ ẹnìkankan. Ẹnìkan tí ó ń ránṣẹ́ lọ́lọ́run tó gbéṣẹ́ fún. Ẹni tí wọ́n ránṣẹ́ lọ lẹ́yìn Ọlọ́run, ẹnìkan kan kì í ṣe ìránṣẹ́ ẹnìkan. Ṣe tí báyìí nísìnyí, sọ ìmáàmù kì í ṣe ìránṣẹ́ ẹnìkan kan, torí pé ìmáàmù ni àmírù gbogbo mùsùlùmí. Ṣé nísìnyí, ṣé ẹni tó já mi rù wa sáwà máa dà káàkiri? Òun lòun mọ̀ pé sẹ́yìn lọ́kọ́ kàdímọ̀hún, òun lòun mọ̀ pé ẹrú yín lòun láti render service fún yín ní gbogbo ìgbà tẹ́ bá lè ní service yẹn, a máa render, òun a máa ṣiṣẹ́ yẹn. Kì í ṣe pé ẹ̀yìn lẹ́yìn àsọ pé wá ń bí lọ́ba ṣe nǹkan báyìí, kíní kan lọ́ba ṣe nǹkan báyìí, kíní kan lọ́ba ṣe nǹkan báyìí. Kò sí ní tó jọ. Ìmáàmù kì í ṣe ìránṣẹ́ anybody. Ṣé ní báyìí nísìnyí now, ẹ máa wá ń wò ó gbà míì pé bóyá torí ọjọ́ orí. Rárá o, ọjọ́ orí kọ́ ni ipò. Ṣé jẹ́ báyìí nísìnyí, ọjọ́ orí òun kọ́ ni ipò. Àwọn ìmáàmù àwọn ìlú tó kù yẹn náà tí wọ́n jẹ́ àgbàlagbà, èyí tó ti pé 70, tó ti pé 80, tó ti pé 90, tó ti jù bẹ́ẹ̀ lọ, tó jẹ́ 100, bẹ́ẹ̀ ṣe lè rán wọn ń ṣẹ́ kẹ́ ẹ máa tì wọ́n gbọ̀ngbọ̀n, bẹ́ẹ̀ náà lẹ̀ lè rán ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà ń ṣẹ́ kẹ́ ẹ máa tì gbọ̀ngbọ̀n. Kò possible. Ṣó ti ẹ́nìsì? Torí pé gbogbo àwọn tí wọ́n ti pé 90 top 100 yẹn, ipò kan náà ni wọ́n jọ wà. They are sitting on the same seat.
Fídíò tá a wò tán nísìnyìí, ẹ rí wípé Lèmọ́mù àgbà Yunus Taliat òun dúró nídúró wípé Lèmọ́mù àgbà Ògbómọ̀ṣọ́ kì í ṣe ìránṣẹ́, òun ló lágbára láti máa ráwọn èèyàn ṣẹ́. Ṣùgbọ́n ẹnìkan wàá wà wípé wọ́n wàá mú ẹgẹ́ bí ọmọ ọ̀dọ̀ ránṣẹ́ pé máa ṣe lè máa ṣe tọ̀hún pọ̀ tayọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ti fojú ara yín rí bẹ́ẹ̀ yẹn. Then títún wá ń lọ ni pé bí ọ̀rọ̀ kóòtù ṣe ti ṣẹlẹ̀ ń sìn báyìí, ti ń lọ lọ́wọ́ ní kóòtù, ìtò ń lọ lọ́wọ́ ní kóòtù, ibi tọ́rọ̀ dé dúró ní kóòtù. Ẹ̀ tún wo fídíò mi ń sìn yìí, olóògùn kékeré ni, kékeré báyìí náà ni. Ẹ wo fídíò mi tó ń ṣe àlàyé fún wa kóòtù tí wọ́n lọ, kóòtù ti bẹ̀rẹ̀, n ti ń ṣẹlẹ̀ ń kóòtù gangan, ibi tẹ́jọ́ dé dúró, ibi tó ti bẹ̀rẹ̀, á tún gbọ́. Bọ́ gẹ́gẹ́ bí tí à ń bá bọ̀ látẹ̀yìn, ẹ rí wípé ẹni tó bá wà lórí òtítọ́, tó wà lórí òdodo, gbogbo bó ti lè wù kí lọ sáré tó, ọjọ́ kan ṣoṣo lòtítọ́ máa mú un. Ọjọ́ tí Yunusa Taliat máa kúrò lórí oyè, ó tún díjọ́ kan lónìí. Ẹ gbà bẹ́ẹ̀, ó máa kúrò, kò ń sọ yìí ẹ̀ ní, kò ń ṣèdílé ẹ̀ lónìí. Gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà làwọn èèyàn ti pariwo, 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 lọ fi bíbí rẹ̀ hàn, àpáàtì fún ọ́dà tí Ṣọ̀ún gangan fún ọkọ̀ àti wá rí dájúdájú wípé kò ń sọmọ bíbí inú ilé Ayílára ni.
Kó sọmọ bíbí o. Tó bá jẹ́ pé ọmọ bíbí ni, kò lè bàjẹ́ fún yẹn nu family títí kò bí bàbá nu ni bàbá èèyàn nu ilé kan kó sin síbẹ̀, bàbá bàbá èèyàn wọn sin síbẹ̀, kó aláwọ̀ ọmọ sàárè ẹ̀ rí. Ṣé kò sáwọn ẹ̀tẹ́jọ sí ládùúgbò ni? Ṣé kò sáwọn àáfàá tó sin ni? Ẹ̀gẹ́ta rí yẹn. So ibi tọ́rọ̀ dé dúró sí báyìí ti ń lọ ní court, mo tún fẹ́ ká gbọ́ ìyẹn náà. Ẹjọ́ ti bẹ̀rẹ̀, ẹjọ́ ti bẹ̀rẹ̀. Ẹ dẹ̀ mọ́ gbàgbé, ẹ mọ́ gbàgbé, Ògbómọ̀ṣọ́ Cradle Carnival ó ti wọlé, ó ti wọlé. Ẹ má jẹ́ ká gbàgbé o. Ẹ jẹ́ ká múra di bí Ọlọ́run ló gbé tò sílẹ̀, Ọlọ́run ló máa ṣe é. Gẹ́gẹ́ bí mo ṣe ń pariwo pé Ọlọ́run ló design ètò yẹn wá látòdì ọ̀run, wọ́n kàn gbé bàbá wa, gbélé bàbá lọ́wọ́ lọ́wọ́ ni. So gbogbo wa la máa kún bàbá lọ́wọ́. Gbogbo àwọn ọmọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, kò yọ ẹnì kankan sílẹ̀. Gbogbo ẹ má bínú, gbogbo tó ń kálukú bá ní lágbára, gbogbo tó ń kálukú bá ní lágbára láti fi ran ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ lọ́wọ́ náà ní ká máa ṣe. Ara ń tèmi ní lágbára ni mò ń ṣe yìí. Mò ń polówó rẹ̀ ó ti súnmọ́lé, ó ti súnmọ́lé. Àti ọba ara sọ kí wọ́n lọ ra aṣọ, àti ó sì ní raṣọ náà, ẹ wá aṣọ tẹ́ bá rán fúnra yín náà ní ẹran bọ̀ kẹ́ raṣọ ńlọ́dà jù, kásọ gbàgbóró rẹpẹtẹ, wọ́n mọ̀ pé yes, e dey happen, e dey happen, ó ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ ni ire ló máa já sí, ayọ̀ ló máa já sí. Àníyàn rere tí bàbá wa gbé kalẹ̀, à ó kọjá bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká kún bàbá gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà, ẹ jẹ́ ká kún bàbá. Fọ́nrán tó jáde before eléyìí, ẹ rí i pé mo sọ̀rọ̀ lè mọ́mọ́ àgbà Yunus Taliat, àwọn ọ̀dọ́ tó kó sábẹ́, àwọn táwọ̀tù tó kó sábẹ́, àwọn jàǹdùkú tó kó sábẹ́, kó ṣàlàyé fún wọn, kó fọ̀rọ̀ Ọlọ́run mọ̀ wọ́n. Mo sọ̀rọ̀ dọ́dọ̀ Alhaji bàbá wa Mọ̀súrù Èjìdé, kí wọ́n sọ fáwọn ọ̀dọ́ yìí kí wọ́n túbọ̀ ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣe sẹ́yìn, kí wọ́n wẹ̀ sọmọ tuntun, kí wọ́n dà tún bí, kí wọ́n dà tún bí, kí wọ́n bẹ̀bẹ̀, kí wọ́n bí àpèrè sọ̀hún, kàn ṣe fọ́nrán jáde, kàn fi tọrọ àforíjì nípa àwọn ṣe mistake ni. Mo ti ń sọ̀rọ̀ yẹn tipẹ́, bọ́dà bẹ́ni pé ẹ̀yà sí bóyá ẹ̀dẹ̀ tí wàá ṣe, bóyá mi ò rí ni a lè sọ. So tí wọ́n ń lọ ní kóòtù gangan, Lèmọ́mù Yunus Taliat tó kú mbẹ́, kò sọ́gbọ́n tó fẹ́ dá sí i. Oyè tíyẹn bá fi ọ̀nà èrú wọ̀, kò rọrùn láti lò ó, kò rọrùn. Ó tún wá ka ẹnìkan kan sí láwọn èèyàn pàtàkì pàtàkì láàrin ìlú, ọ̀kà wọn kò nǹkan kan, ọ̀kà wọn kò nǹkan kan. Ẹjọ́ ti bẹ̀rẹ̀ kọ̀ bọ̀, mi ìfẹ́ kí n lágùn púpọ̀ jù lórí yẹn. Mo fẹ́ ká wo fídíò tí mo fẹ́ play sí yìí, òun ló máa sọ bí nǹkan ṣe bẹ̀rẹ̀ lórí kóòtù, òun ló máa fi yé wa ibi tọ́rọ̀ dé dúró báyìí. Then kí ni the next level? Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò yìí, kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ wò, ká gbádùn ẹ̀, ká wò látòkè délẹ̀. Ẹ jẹ́ ká lọ.
Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà pé a kú dídí àsìkò tí Ọlọ́run bá ní kí program yìí kọ́ mọ́ kàn wá lára. Ọlọ́run bá kò ní fi ẹnìkankan wá sílẹ̀, kò ní dá wa dá bùkátà wa. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti ń pè, most especially àwọn èèyàn wa tí wọ́n wà ní òkè òkun, pé níbo la bá ọ̀rọ̀ ẹjọ́ kóòtù, níbo la bá dé. And ní àìní gbà wá ní àsìkò lọ títí tí a fẹ́ jábọ̀ nǹkan tí a bá jáde ní court, àbájáde court, a fẹ́ jábọ̀ rẹ̀ fún wa. Tá bá wá jábọ̀ rẹ̀ fún wa tán, a ó wá analyze ẹ̀ ní ìwọ̀nba bọ́lọ́run bá ṣe fún wa lágbára láti pé kí a lè bá rójútu èyí tí ń lọ, kí ọkàn gbogbo wa kí ó lè bá lọ rí balẹ̀ lórí wípé kò sírú ọgbọ́n tí Yunusa lè dá àti gbogbo àwọn ẹni lẹ́yìn rẹ̀. Yunusa ti lọ ni, kò sí bó ṣe lè rìn, torí òkú tó rọ́ wọn ní kì í gbé ìjà lónìí ọ̀hún. Gbogbo àwọn tí wọ́n máa ń ṣe fìlẹ̀ǹgẹ̀ fìlẹ̀ǹgẹ̀ tó máa ń tẹ̀lé wá sí kóòtù, wọn ò ráyè lè wálé ni, torí ó dàbẹ̀ ni pé àwọn gan náà ti rí i pé omi ti tán lẹ́yìn ẹja wọn, omi ti tán lẹ́yìn ẹja wọn. So ọwọ́ wọn ló wá kù sí. Ẹjọ́ yìí, wọ́n ti shift ẹ̀ sí February next year. Àmọ́ Ìdùnnú tó wà níbi case yìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ní máa ń sọ̀rọ̀, Ayílárọ̀ sọ̀rọ̀, Ayílárọ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ káwọn Ayílárọ̀ lọ pẹjọ́, ẹ jẹ́ káwọn Ayílárọ̀ lọ pẹjọ́, ẹ jẹ́ káwọn lọ pẹjọ́. Gbogbo àwọn adájọ́ wọn, gbogbo àwọn lọ́ọ̀yà wọn yẹn náà, ní tí wọ́n ń pariwo lé lórí nìyẹn. Ayílárọ̀ pẹjọ́ torí pé wọn ò rí wọn lẹ́ni tí wọ́n ní láárí, òun rẹ̀ tó lówó lọ́wọ́ táwọn fi lè jókòó sí wọn lọ́rùn. Ayílárọ̀ pẹjọ́, Ayílárọ̀ pẹjọ́. Àwa dúpẹ́ fọlọ́run wípé kóòtù ti grant Ayílára láti join ní case. Kóòtù ọ̀wá tó wá join Ayílára nìkan láti join ní case, wọ́n tún wá grant àwọn Special Committee on Islamic Affairs, wọ́n join ní wọn láti pé káwọn náà, kí àwọn náà lè join ní case, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ọgbọ́n tí wọ́n ń dá kálẹ̀ káàkiri òun ni wípé kí Ayílárọ̀ lọ́rí pẹjọ́ kan pààyàn pẹ̀lú àwọn Ayílára làwọn jọ ń fa ẹjọ́ kẹ́ni bá mọ́ ṣe bó ti ṣe wù wọ́n, pé ìdílé ní ń bá ìlú jà. Àmọ́ nísìnyí ó ti wá hàn gedegbe pé ìdílé kọ́ ló ń bá ìlú jà. Yunusa àti àwọn ọ̀sọ̀ǹgbè rẹ̀, àwọn ni wọ́n ń bá ìlú jà, àwọn ni wọ́n pe ìlú lẹ́jọ́. Mi ò ní fẹ́ kí n fi report kóòtù yìí, mi ò ní fẹ́ kí n fi gbà wá ní àsìkò púpọ̀ jù, but ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tí Ọlọ́run bá fún ní ààyè láti pé bọ́yá wọ́n lè request fún, a ó send ẹ̀ sí wọn nínú WhatsApp. In case tí comment section bá lè gba report yìí under ọ̀rọ̀ tá à ń sọ yìí, a ó bá ní comment section, so a ó lè kà á níbẹ̀ ká lè mọ report tí ó jáde láti court. But ní pàtàkì jùlọ òun ni pé wọ́n ti sún ẹjọ́ yìí sí ọdún tí ń bọ̀, tí ń ṣe on the 24th February 2025. Wọn ò wá tún wá sún lásán, wọ́n ti gbé kúrò ní Ògbómọ̀ṣọ́, wọ́n ti gbé lọ sí Ìbàdàn níbi ojú ọlọ́mọ òtó tí a ó fi à lọ kóòtù, à lọ kóòtù, wọ́n lọ kóòtù, wọn lọ kóòtù, wọ́n ń ṣe, wọn ò ṣe, àwọn ọmọ wọn lọ da kóòtù rú, wọ́n lọ ṣe kínní rú. Ẹ kó wọn sínú mọ́tò kan mọ́ lọ sí Ìbàdàn láti lọ rí mọ́ follow àwọn cases tó bá wà ní nìbàdàn. So wọ́n ti gbé ẹjọ́ yẹn padà lọ sí court. Pàtàkì jùlọ nínú tó ṣẹlẹ̀ níbẹ̀ náà ni wípé adájọ́ ti wò wípé àwọn fún wọn ní grace, wípé wọ́n láwọn lọ rí yanjú ọ̀rọ̀ yìí nílé. Adájọ́ sì fún wọn grace pé tẹ́ bá lọ rí yanjú rẹ̀ nílé, a fún yín di ọjọ́ báyìí kẹ́ lọ rí yanjú rẹ̀ nílé. Tẹ́ bá ti yanjú rẹ̀, tí wọ́n ní pé ká struck out case yẹn, kó jẹ́ pé kí ká fọwọ́ lé jẹ́ nìyẹn. So nígbà tó jẹ́ pé àwọn náà wọn ò dá nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, so wọn ò rọ́gbọ́n dá sí i. N tó padà wá ṣẹlẹ̀ ní wípé case ti bẹ̀rẹ̀ proper báyìí, wọ́n sì ti gba ilé Ayélára wọlé láti join case, àtàwọn Special Committee on Islamic Affairs, wọ́n ti gbà wọ́n láàyè kí wọ́n join rẹ̀, torí pé wọ́n ti gbìyànjú wípé kí wọ́n mọ́ gbà wọ́n wọlé tẹ́lẹ̀tẹ́lẹ̀. But àwa dúpẹ́ fọlọ́run wípé kóòtù ti finally gbà wọ́n wípé kí wọ́n join ní case. Èyí ni wípé ó ti fi hàn ní ìsìn wípé Yunusa Tọ́líà òun ló pe ìlú lẹ́jọ́, òun ló pe kábíyèsí ìlẹ́jọ́, àti Ṣọ̀ún in council ló pè wọ́n lẹ́jọ́. Bí ó ṣe wá rí ibi rúlà tí ó fi ra orí ibi sọ ọ́ rí ní ìsìn, tí mo mọ̀ pé nǹkan tí ò lè ever ever ṣeé ṣe ni pé Yunusa ọlọ́yún o, à ń pàlọ́ lọ́wọ́ ni lílọ o, lílọ lílọ náà ṣé kí ni ní kànyìn bọ̀yìbọ̀yì. Yunusa ti lọ, tí ó sì sí wọ́n ní tàbí ṣùgbọ́n níbẹ̀. Lórí fídíò tí mo kọ́kọ́ fi sí láti pé kẹ́ ẹ wò, Lórí fídíò yìí ìní Yunusa ti ń sọ boldly bí inú ilé wọn, bínú ilé títí wọn tó ń claim pélé àwọn ni, bínú ilé wọn bó ṣe já sí wípé, that is fídíò tẹ wò kàn yìí, bó ṣe já sí wípé ààfin ní í ṣe gbogbo ẹ̀ fáwọn ilé tí ń jẹ ìmáàmù. But nínú ẹjọ́ eléyìí tó pè, ó ní kábíyèsí kọ́ ló fi òun jẹ, that is, inú ààfin kọ́ ni wọ́n ti fi òun jẹ. Àti pé nínú àwọn ọ̀sọ̀ǹgbẹ rẹ̀ tí ń kó kálẹ̀ káàkiri, ẹ rí inú fídíò àkọ́kọ́ tí mo kọ́kọ́ fi sí kẹ́ tó mọ wo eléyìí wípé ó ń fi agbára gbogbo power ló fi ń sọ̀rọ̀ wípé òun ò yé ṣe òjíṣẹ́ fẹ́nì kankan. So bóun ṣe wà yẹn, àfẹni tó wọn bá pè ránṣẹ́ báyìí, òkú òun ṣe kéré mọ́ àwọn tó wọn ó pè ránṣẹ́ lọ́pọ̀ jù, kì í ṣe pé wọ́n ó pè òun rán níṣẹ́ mọ́. So ibi tá àgbẹ̀ ti mọ̀ wípé Yunusa ti rúgbé, ó ti rí igi oyin nu. Àmọ́ àti bá àti bí níta fẹ́ ká mọ̀ ní pé case sì wà on, wọn ò ríbi settle rẹ̀ out of court. So àwọn ilé ayélujára ti join case bẹ́ẹ̀, àwọn Special Committee on Islamic Affairs, àwọn náà wọ́n ti join in case. Mọ́ wàá lè lọ Yunusa ní ìsìn, yóò jọ sojú èmi àtẹ̀yìn. Ní kúkúrú, àbọ̀ n tó jáde nìyí. N tó bá fi mú tiẹ̀ ò bá fi lè bá kíní ìpàdé nínú comment section, a jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run, tó bá request fún report yẹn, òun nìyí, màá lè send ẹ̀ sí wọn tí wọ́n ò lè kà á, torí pé kò sí nǹkan kan tá a fẹ́ fi bò fún anybody mọ́. Transparency ni láti pé kí àwọn èèyàn lè bá àmọ́ bá wa mọ ibi tá à ń lọ. Àìmọ̀ sọ ẹ mọ́ rojọ́, ẹ mọ́ rojọ́ tá à ń bá kálẹ̀ káàkiri ní jẹ́ káwọn kan máa mọ dagbádá lulẹ̀ ní mọ́sálásí tó ń sọ pé wọ́n lè jẹ́ lọ. Ẹ̀yin ayé lára, ẹ mọ́ ṣe kinní kan, wọ́n rò pé wọ́n máa fohùn fi dẹ́rù bà wá ni. Ẹ ò lè fohùn dẹ́rù bà wá. Dúdú lẹ́yìn ọwọ́ lọ, funfun táwọn ọmọ wọ̀ kiri náà nìyí. Pẹ̀lú ògo Ọlọ́run, àwa náà lápadà lékè yín, àwa lápadà lékè yín. Gbogbo ń tẹ̀ ń ná, ànádànù ní ọmọ jẹ́, ànádànù ní ọmọ jẹ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba. Yunusa, ọjọ́ náà ó tún díjọ́ kan lónìí. Ẹ kú ààbọ̀ sínú court. Ìwọ pẹ̀lú àwọn ilé ayélára, ẹ ó padà tún wá jọ fojú rinra yín níbẹ̀ ní tó ti ń sá fún látijọ́ yìí. Àwọn ilé ayélára ó fi Kùránì búra nu mọ́sálásí, wọ́n ó fi ìjọmọ ọkọ hàn. A ó wàá wò ó bóyá ó àfáàm ni àbí ó fi Kùránì náà ó fi búra. Bó àfáàm, a ó sọ fáyé pé sẹ́yẹ lẹ́ńtà fi ń ṣe ìmáàmù agan nígbàgbọ́ sínú Kùránì. Bó o sì fi Kùránì búra, ó dá wa lójú pé Kùránì ní fi ọ́ lẹ̀, kò ní spare rẹ̀. Orúkọ Ọlọ́run bò ní spare rẹ̀. So nídìí èyí, ẹ̀yin èèyàn, ẹ máa retí ọ̀rọ̀ Yunusa ní court. Ẹ jẹ́ kó máa ṣe nǹkan tó wù kó tó dìgbà náà. Àwọn nǹkan míì tí ó tún dáná bọ̀ ń di, ó dáná bọ̀ nídìí, a ò lè sọ fún yín pé tó kùtà tó fẹ́ ṣe ni, àmọ́ ẹ ó rí nǹkan tá a fẹ́ ṣe. Àmúhun náà mọ̀ bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, a ṣe sùúrù torí Candle Carnival tá a fẹ́ ṣe ńlá fi ṣe sùúrù pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba, immediately after the carnival, a ó jọ gbélé gbọ́ láàrin wa pẹ̀lú rẹ̀. Bí iṣu bó ṣe kú, bí ọ̀bẹ bó ṣe dú, gbogbo ọ̀ padà gbọ́. Bí kú ló lóko ni, bí tàkúté ni, àtijọ́ kẹsẹ̀ bọ́. Bóun ló nílùú ni, báwa la nílùú ni, àtijọ́ kẹsẹ̀ bọ́. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
A kú àbọ̀ padà sórí channel. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín pé àwọn fọ́nrán tí mo ní kẹ́ ẹ wò, ẹ farabalẹ̀ wò. Ṣùgbọ́n láti gbádùn fídíò yìí dáadáa, àfi kéèyàn ó wò láti ìpìlẹ̀, kéèyàn má fò, kéèyàn má fò àlàfo kankan, kéèyàn wò láti ìpìlẹ̀, ìpìlẹ̀ rẹ̀ kó wá fi dópin ni ó fi gbádùn fídíò yìí. À ń gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín tí mo máa ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, Lórúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, fáwọn tá jẹ́ mùsùlùmí. Mo fi Jesus Christ mẹ́ta lọ́kan, mo fi bẹ gbogbo ẹni tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì. Mo wá fi Ọ̀rúnmìlà, mo fi bẹ gbogbo ẹni tẹ́ jẹ́ oníṣẹ̀ṣe. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá ló lóore ọ̀fẹ́ láti wo fídíò yìí, ẹ dákun tó lọ́wọ́n ọba, ẹ má fo àárín kankan, ẹ wò ó láti pilẹ̀, ẹ wò ó dópin. Tẹ́ bá wá wò ó dópin, ẹ wá rò pé fídíò yìí yé yín dáadáa ni, ẹ tún wá padà sẹ́yìn àwọn fídíò tí mo ṣe kí n tó ṣe léyìí tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe yẹn, tún wá wò wọ́n lọ. Mo fi títóbi Ọlọ́run ọba, mo fi tóbi Ọlọ́run ọba, mo fi bẹ̀ yín, ẹ̀yin ẹ ṣe bẹ́ẹ̀. Ẹ wá rí i pé fídíò yìí ó tún yé yín sí i. Then level tá a tún wá ń lọ, tọ́rọ̀ tún lọ, yóò tún yé yín. Because nísìnyí tẹ́ bá gbọ́rọ̀ tí bàbá wa sọ, wọ́n sọ̀rọ̀ lórí bí ẹjọ́ ṣe wà ń kóòtù báyìí, wọ́n ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ fún wa. Àwa rí i wípé gbogbo ohun tí Lèmọ́mù Àgbà Yunus Taliat ti ń sá fún nípìnlẹ̀, gbogbo tí ń sá fún nípìnlẹ̀, ẹ wá rí i wípé ń sìn nílé ẹjọ́ yóò wà lọ bá pàdé. Làbí ń sọ fún yín wípé Ọlọ́run ọba kò kí ń sọba àkà. Ẹ̀dá ò lè máa hùwà burú láyé, kó máa hùwà ìkà, kó dẹ̀ máa retí ẹ̀san rere. Gbogbo ẹnikẹ́ni tó bá dẹ̀ ń hùwà rere, tó ń rìn bá Al-Qur'an ṣe sọ, tó ń rìn bá Hadith ṣe sọ, bí tíra àwọn àáfàá tí wọ́n kọ, gbogbo àwọn ìlànà rere tí wọ́n kọ síbẹ̀ yìí, téèyàn ń rìn bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká tanra wa. Tí gbogbo aráyé bá ń ṣépè ilé lórí, ká gbẹ́bọ nítorí rẹ̀, ká ṣe sàrà nítorí tiẹ̀ lórí aburú, àdúrà wọn ò ní gbà. Yóò lékè, yóò lékè sòrò ẹ̀, yóò sì lékè gbogbo àwọn ọ̀tá rẹ̀. Òun la fi ń pariwo wípé kéèyàn sòtọ́ ní ayé, kéèyàn sọ òdodo, kò sí ní tó dáa tó. Kéèyàn sòtítọ́ kó sòdodo, kò sí ní tó dáa tó. Dẹ́n pàápàá jùlọ, kí ló dé tó jẹ́ wípé àwọn tó jẹ́ aṣíwájú fún wa, kì í ṣe gbogbo wọn o, kò kí ń ṣe gbogbo wọn, àwọn tó jẹ́ aṣíwájú ni wọ́n ń jìn sọ́fìn ẹ má ṣe léyìí, ẹ má ṣe tọ̀hún, tó jẹ́ pé àwọn náà ni wọ́n ń kà jáde nínú Al-Qur'an fún wa, àwọn ni wọ́n ń kà jáde fún wa nínú àdìtì. Gbogbo ìwé àwọn ìwé táwọn tíra, àwọn tíra tá a fà ńlá ńlá ṣe láwọn tí ò sí láyé mọ́, láwọn tó wà láyé, gbogbo àwọn ìwé ńlá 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 yìí, àwọn tíra ńlá ńlá yìí, tíra lálùbáríkà yìí, àwọn náà wọ́n ń túmọ̀ ọ̀rọ̀ ọbẹ̀ fún wa tí a ń jẹ́ kó yé wa dájú sáká. Kí wá lóde tó jẹ́ wípé Lèmọ́mù Àgbà Yunus Taliat ó tún wá jìn sínú irú ọ̀fìn irú rẹ̀? Ṣé kò mọ̀ pé Lèmọ́mù Àgbà lòun ni? Ṣé kò mọ̀ pé ìmáàmù lòun ni? Ṣé kò mọ̀ pé àfáà lòun ni? Ṣé kò mọ̀ rárá ni? Pàtàkì ọ̀rọ̀ yìí gan láti sọ tí ń jẹ́ òtítọ́, tí ń jẹ́ òdodo. Sọ yẹ kẹjọ́ yẹn go dé court? No, sọ yẹ kẹjọ́ yẹn go dé court? Because bẹ́ẹ̀ mi ṣe wo àníyàn Lèmọ́mù Àgbà Yunus Taliat, bẹ́ẹ̀ mi ṣe wo ó, ó dàbí ẹni wípé òun gan ti mọ̀ wípé ìrìn tó ń rìn òyìn kò mọ́, bí kìí sóun ló ń lóye. So kóòtù yẹn wá dàbí ẹni wípé adjourn, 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 bọ́sọdún kan, bọ́sọdún 2, bọ́sọdún 3, èmi náà lò ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀ lé mi kò lágídí. Èmi wá ń rò pé ṣèṣe tó fẹ́ túmọ̀ sí nìyẹn. Then pàápàá jùlọ, ẹ rí wípé tẹ bá wo àwọn fọ́nrán lára àwọn fọ́nrán tí mo ṣe jáde, ó níbi tí ẹnìkan ti sọ̀rọ̀ lára àwọn tó jẹ́ aláfẹ̀yìntì Lèmọ́mù Yunus Taliat, tó ti sọ̀rọ̀ wípé àwọn làwọn kọ́ kó gbé lọ sí court kó fi fa ẹ̀mí ẹjọ́ yẹn gùn. Ni mo sọ pé ẹni tó bá wo fídíò tuntun, tí ó bá wo àwọn tí mo ti ṣe sẹ́yìn, tí mo ti ṣe sẹ́yìn, kò lè gbádùn fídíò yìí dáadáa. Tí ẹ̀ bá wo eléyìí tán látòkè délẹ̀, àfi kẹ́yìn ó tún wo àwọn tí mo ṣe before eléyìí, before eléyìí, before eléyìí, bẹ́ẹ̀ bá ṣe wá ń wò sí lọ̀rọ̀ yóò sì máa yé yín sí, yóò sì yé yín dáadáa. Then ìtumọ̀ fídíò tuntun yìí gangan á wá yé yín, á wá dájú sáká wípé àṣẹ tí Rasheed ọmọ Olúgbọ́n tó ń fàyọ leléyìí. Ìdí nìyẹn tó fi ń bẹ̀ wá nítorí Ọlọ́run, torí Ànábì, torí Jésù, torí Ọ̀rúnmìlà wípé ká padà sẹ́yìn, pé ká padà sẹ́yìn àwọn fídíòsì yẹn, ká tún lọ yiri ẹ̀ wò, ká tún wò, ká wò. Àwọn tá bá ti wo tẹ́lẹ̀, tún lọ tún wò. Àwọn tá àti wò tẹ́ pé àkọ́kọ́ nìyí láti rí fídíò, ẹ jẹ́ ká subscribe sí channel yìí, ẹ tẹ̀ka sí i sódà tí fídíò bá ti ń jáde, ẹ tẹ notification, ẹ lè máa rí lọ́wọ́ kan. Then gbogbo àwọn fídíò tí mo ta ti ṣe sẹ́yìn tí mo sọ pé ẹ lọ sẹ́yìn yìí, tẹ́ bá ti subscribe, gbogbo ẹ̀ lè máa rí pátápátá. Ṣùgbọ́n tí èèyàn bá subscribe, ẹ lè rí gbogbo ẹ̀. Má yẹ kí n tàn yín, ẹ lè rí gbogbo ẹ̀. Ni mo fi máa ń kígbe wípé ẹ subscribe, ẹ subscribe. Àwọn mi ò lérò pé àṣé ń gbowó ń bẹ̀ ni, kì í ṣe pówó.
Kì í ṣe pówó, but àwọn ẹni pé à ń ká láti gbé fídíò jáde, láti gbé tí ń jó ti tọ̀rọ̀ jáde, ó ń gbà wọ́n lásìkò. Wàhálà wà ń bẹ, má jẹ́ ká tara wa o. Àìsùn wà ń bẹ gidi. Bí mo ṣe wà yìí ń sìn yìí, mi ti sùn látànà. Ọ láwọn videos kan tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe, tí mo ṣe tẹ́ pé ìgbà tó máa parí sí, then ìgbà fídíò yẹn tó parí, dandan ni ká tún search fún àwọn fídíò mi tá tún ṣe. Ó kàn lè ṣàyẹ̀ sọ pé ó ṣe fídíò kan tán. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ síbẹ̀. Mo ṣe máa ń bẹ̀ yín wípé nítorí Ọlọ́run bá, torí Ànábì Muhammad, torí Jésù, torí Ọ̀rúnmìlà, ẹ tún padà sẹ́yìn, ẹ lọ táwọn fídíò yẹn wò, ẹ lọ wò wọ́n lọ. Ẹ dọ̀ make sure pé subscribe, ẹ tẹ notification button, ẹ dẹ̀ máa bá wa love and like, ẹ máa comment, á dáa fún wa. Ibi tọ́rọ̀ dé dúró sí báyìí, ẹ rí wípé ẹjọ́ ti wà, ẹ̀kọ́ ẹjọ́ ti wà ní ẹjọ́, òun náà ló dẹ̀ gbẹ́jọ́ lọ. Then láwọn àwọn fídíò tí mo ní mo ṣe sẹ́yìn yẹn, ó níbi tí aláfẹ̀yìntì rẹ̀ kan sọ fún pé àwọn làwọn ní kó gbẹ́jọ́ lọ sí court, àwọn làwọn ní kó gbẹ́jọ́ lọ sí court. Ẹ wò àárín yẹn. So ohun tá a ti mọ̀ wípé ẹni yìí aṣíwájú ni nínú ẹ̀sìn Islam, tó yè tó dẹ̀ jẹ́ nsòye kékeré, kí wá ló dé tá a máa fi rọ́ pákéjì rọ́? Ẹ̀kọ́ wo gangan là ń kọ́ àwa tó jẹ́ wípé a kì í ṣàfà, a kì í ṣe ìmáàmù, a kì í ṣe ìmáàmù àgbà, a kì í ṣe ìmáàmù mọ́ṣáláṣí rátìbí, kódà a kì í sọmọ kéwú láwa tá a kéwú rárá, tó jẹ́ wípé a nífẹ̀ẹ́ sí Islam, a dẹ̀ ń ṣe é bẹ́ẹ̀. Àlàyé tẹ̀yin wá ń ṣe fún wa yẹn là ń tẹ̀lé. Wáàsí tẹ̀ ń ṣe fún wa yẹn ló jẹ́ àgbẹ́kẹ̀lé tiwa, ló jẹ́ àfẹ̀yìntì tiwa, wípé tàbá ti ń gbọ́ wáàsí yín lọ́jà tọ̀nà. Kí wá lóde tó jẹ́ pé gbogbo tẹ̀yin ń kálẹ̀ pé kódà kódà ká má ṣe é, tó wá jẹ́ pé yín gangan ilẹ̀ ń ṣe é? Àkọ́dá kí ẹ má bá odidi lèmọ́mú àgbà ń di òtítọ́ náà. Kí ló dé? Kí là ń wá? Kí là ń wá? Kí là ń wá? Then ìlú tó ló wà tẹ́lẹ̀, olóyè lèmọ́mú àgbà náà lọ jẹ́ ń bẹ̀. O ti kọ́lé kéwú, o ti níyàwó méjì, àwọn méjèèjì ń lo mọ́tò, ìwọ náà ń lo mọ́tò, olówó lọ́wọ́, èèyàn ńlá ni ẹ́. Kí tó ló sún ọ débi fàmí ń fọ́ yìí? Aró òrókun aró radìẹ. Ah, gbogbo àwọn fídíò yìí ti lọ sẹ́yìn. Aró òrókun aró radìẹ, fàmí ń fọ́. Ẹ bá wò ó lọ sẹ́yìn, ẹ mọ̀ tó gbogbo àwọn fídíò tí mo sọ. Mo fi ní ẹ wò ó lọ, àwọn fídíò tí mo ti ṣe sẹ́yìn, ẹ wò ó lọ. Tẹ bá wá wò ó lọ, ẹ máa mọ̀ túmọ̀ fídíò tuntun yìí dáadáa. Kí ló fẹ́ sún ẹ débi fàmí ń fà ẹ́? Aró òró adìẹ bà lókun, aró òrókun aró òró adìẹ. Dẹ̀ nísìnyìí, ẹjọ́ yẹn ti kú l'Ógbómọ̀ṣọ́ o, ẹjọ́ yẹn ti kú l'Ógbómọ̀ṣọ́. Wọ́n ní Ìbàdàn ló tún wà báyìí, wọ́n ní Ìbàdàn ló tún wà báyìí. Bí nǹkan bá ṣe wá ń lọ nípa court, èèyàn sáà ti subscribe sí channel yìí, ẹ̀ẹ́ni a máa update yín, a dẹ̀ máa mú pọ̀nmọ́ òkun. Bí nǹkan bá ṣe ń lọ, a máa mú jáde fún yín. Látara bẹ̀, etí tiyín náà ní di, ojú yín ò ní cover pé ẹ̀rí tí ń lọ, ẹ máa máa rí, ẹ máa máa rí tó ń lọ o, because ibi tí Lèmọ́mù Àgbà Yunus Taliat tó ń bá oyè yìí lọ, tó ń bá ìlú Ògbómọ̀ṣọ́ lọ, la fi ń pariwo, la fi ń ké pọ̀ lọ́hùn kíkankíkan gbogbo ìgbà, láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, lóru, lẹ́nìdájí, gbogbo ìgbà. Òun ló fà á tó jẹ́ wípé a fi ń pariwo, à ń bẹ lọ́rùn, à ń ṣe sàrà gbogbo ìgbà, à ń gbàdúrà ìtọrẹ àánú, à ń ṣe lórí wípé kógun ọmọ ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, torí wípé dídúró táwọn dúró, ẹ má jẹ́ ká tara wa. Dídúró bọ́ bá lè dogun, ó dogun ni, ó bá lè dìjà, kó dìjà, tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n ní wọn kì í du oyè ìmáàmù àgbà, wọ́n ní wọn kì í dù ú gẹ́gẹ́ bí tí ẹ̀yin àwọn àfánà, ẹ̀yin àfánà lẹ́ka jáde. Ẹni kò so ìtẹ́ máa dù pé làdáni náà máa ń dù. Ẹgbẹ̀rún èèyàn lè jáde kán máa fà á mọ́ra wọn lọ́wọ́. Ẹgbẹ̀rún èèyàn lè jáde kán máa fà á mọ́ra wọn lọ́wọ́, ṣùgbọ́n yèlè mọ́mù wọn ni wọn kì í dù ú. Ẹni tìlú bá ń fẹ́, tìlú bá ń fẹ́, tí wọ́n bá yàn án bẹ̀ ni. Kí wàá ló dé tó jẹ́ wípé dandan by túláàsì tí èdè ẹ̀ ṣe pé àwọn ẹbí Ayílára àbí gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ wọ́n lu agogo jáde àbí wọ́n make announcement wípé àwọn ọ̀lẹ́ni tó kéwú o, àwọn ọ̀lẹ́ni tó kàwé o, tó lè joyè lèmọ́mú àgbà. Díàfọ̀ yẹn tẹ wà ń ta, ẹ bá wa sí àwọn èèyàn wálé, ẹ bá wa sí àwọn àfáà jàǹkànjàǹkàn wá sílùú Ògbómọ̀ṣọ́ tí wọn ò lu agogo yẹn jáde. Dẹ́nsà kan lérò pa lè brainwash mọ̀lẹ́bí kan.
N tí ò rí bẹ́ẹ̀ ká dẹ̀ gbé wá, ká máa sọ wípé ní Sábótara ẹnìkan, Haúsá kan ti jẹ kánsílọ̀ rí ní Sábótara, Haúsá kejì náà tó jẹ kánsílọ̀, ìgbà àwọn ìsọmọ Ògbómọ̀ṣọ́ ni wọ́n ní. Ti politics lẹ́ ń sọ yẹn, ti politics lẹ́ ń sọ yẹn. Then ní ìdílé tiyín, ẹni tó ń sọrú yẹn jáde nígbà tó kan tọ́ọ̀nù ìdílé yín, torí wọ́n ní 18 years ní ìdílé yín fi ṣe kí ló tẹ̀yìn ò lọ gbẹ́lòmíì wá ń ta? Kí ló dé tẹ̀ lọ gbẹ́lòmíì wá fún ìdílé yín kún ó ṣe bẹ́ẹ̀ ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ fún ìdílé tiyín? Kẹ́ lọ gbé ẹnìkan jáde yunifásitì, ó jáde ilé kéwú Cairo, kẹ́ lọ gbé wá kó wá jọ tìdílé tí tó wá pé ìdílé onídìílé ilẹ̀ sá wá ọ̀nà láti da gbogbo ẹ̀rú. Ọlọ́run dẹ̀ nígbà fún yín. Ẹ̀yin make attempt ni, Ọlọ́run máa ṣàtúnṣe, á ṣe àtúnṣe gbogbo ẹ̀ tó ń gbogbo máa bọ́ sípò pẹ̀lú ògo títọ́ Ọlọ́run ọba. Àní rógun, àní rí wàhálà nílùú Ògbómọ̀ṣọ́. Then pàápàá jùlọ, tó fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan, Ọlọ́run ọba kì í ṣe nǹkan kó má fàyè ọpẹ́ kalẹ̀. Ẹ rí i pé ẹbí Ayílára wọ́n dákẹ́ sí i, wọ́n sọ̀rọ̀, wọ́n gbé lọ ilé ẹjọ́. Tó wá jẹ́ wípé ara ò balẹ̀ ni, àwọn wọn fẹ́ pẹjọ́. Tápẹ́lá káyọ̀ bá kún tó ni àwọn ni wọ́n fẹ́ pẹjọ́ bí lè mọ́mú àgbà sí pẹjọ́ yẹn. Tó bá jẹ́ wípé wọ́n gbára wọn nímọ̀ràn gidi tàbí ká tó lólúmọ̀ràn gidi láwọn tó mú òfin gidi, àwọn wọn pẹjọ́ wípé wọ́n yàn ìdílé wa jẹ́ o, wọ́n ṣe kí ni wọ́n ṣe kọ́ àwọn wọn àpẹjọ́. Tó máa pẹjọ́ yẹn, ẹjọ́ yẹn á fẹ́ wá stand, ẹjọ́ yẹn á fẹ́ dàbí ẹni wípé ẹbí Ayílára gangan ni wọ́n fẹ́ gbé àpèrè Ṣọ̀ún àbí gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ lọ́lé ẹjọ́. Ẹ jẹ́ ká fi làákàyè gbọ́ o, ká pé ẹbí Ayílára gangan ni wọ́n pe ẹjọ́, gbẹ́jọ́ lọ sí kóòtù, tọ́dẹ̀ jẹ́ pé lè mọ́mú àgbà òun ò gbé ẹjọ́ lọ sí kóòtù rárá, kò pẹ́jọ́. Á wá túmọ̀ sí wípé àwọn làákàyè ní tí mo sọ yìí lè yé dáadáa o, àwọn ọlọ́gbọ́n ló lè yé o. Á wá fẹ́ túmọ̀ sí wípé mọ̀lẹ́bí Ayílára ń ló gbé àpèrè Ṣọ̀ún, that is the whole Ògbómọ̀ṣọ́, ń ló gbé wọn lọ sí court lórí oyè lèmọ́mú àgbà. So yóò wá jẹ́ pé Ògbómọ̀ṣọ́ versus ilé Ayílára. But Ọlọ́run ọba kì í ṣe nǹkan kó má fàyè ọpẹ́ kalẹ̀. Ń ló ní kí ẹbí Ayílára kan má pe ẹjọ́ kankan. Ntọ́fà tí wọ́n fi pẹjọ́ èmi ọ̀mọ́ o, but Ọlọ́run ló ní kan má pẹjọ́ yẹn. Lórí jẹ́ pé lèmọ́mú àgbà Yunus Taliat gangan ló pe ẹjọ́ fúnra ẹ̀, ń ló gbé àpèrè Ṣọ̀ún lọ sí kóòtù wípé kò ń ṣàpèrè Ṣọ̀ún ló fòun joyè, pàápàá jùlọ kò ń ṣe àpèrè Ṣọ̀ún ló ní mọ́ṣáláṣí. Ẹwà rí yẹn. So ifá tí wọ́n ń fa ń sìn yìí, ó ti link mọ́ ti àwọn ẹgbẹ́ àwọn àfáà. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó ti tún link mọ́ ẹbí Ayílára. So ẹbí Ayílára tí lè mọ́ àgbà wá ń sá fún, tí ò lè lọ bẹ̀ láti lọ fi ra ẹ̀ hàn tó ní rárá, òun jù wọ́n lọ, wọ́n fẹ́ fi gbogbo nǹkan yàn wọ́n jẹ. Nísìnyí wọ́n ní kóòtù ti ní ẹbí Ayílára gbọ́dọ̀ wà involved. So wọ́n jọ tákù papọ̀ ní kóòtù ń sìn ẹ̀wò àárín yẹn. So gbogbo ẹ̀dá tó bá ń ṣègbésẹ̀ láyé yìí, ẹ jẹ́ ká fura sí ìgbésẹ̀ tá a bá ń ṣe, pàápàá jùlọ ká rìnrìn òtítọ́, ká rìnrìn òdodo gangan ló dáa jù. Gbogbo à ń lọ kóòtù, à ń lọ ilé ẹjọ́, à ń parí ẹjọ́, èmi ò rí sí. Gbogbo à ń gba lọ́ọ̀yà, à ń gba adájọ́, èmi ò rí sí. Tẹ́ẹ̀dá bá ti mọ̀ pé ntọ́lọ́run ń fẹ́ nìyí, níta Nàbí Muhammad sallallahu alayhi wa sallam tó ń fẹ́ nìyí, ntọ́ wà nù alukurani nìyí, ntí àdí tó wà nù àdìtì nìyí, kí ni a tún máa ṣe tí ò sí tá máa rúfin, tá máa fẹ́ fi rọ́ pàṣí rọ́, tá fẹ́ máa fi rọ́ gbé rọ́ lálálálárugẹ, tá fẹ́ máa wá gbogbo ọ̀rẹ́ láti fi jẹ́ pé ẹni tí ń parọ́ kó borí olótìtọ́? Tó wá ṣeé ṣe ni? Kò ṣeé ṣe. Ọlọ́run nígbà fún yín o. So àwọn ìdí yẹn nìyẹn. Bí nǹkan bá ṣe ṣe wá ń lọ ní court, tẹ bá ti subscribe sí channel yìí, tẹ tẹ notification button, ẹ ní dààmú kẹ́ tó máa rí i. A ní sọ́tàn o, a máa sọ́kù ní a tún padà bọ̀